Yá o, Yorùbá Nation pẹ̀lẹ́ ni ó máa fẹ́. Lẹ́wà orílẹ̀ ìbí wa. Àgbéga, kàgbéga, kàgbéga láyé ìgbàgbọ́ wa ní pé ká ṣe bẹ̀rù bàbá mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìjọba àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú gbogbo ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. No going back. No going back. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Lágbára Ọlọ́run alámàlékè. Òmìnira ilẹ̀ Yorùbá ti bọ́ sí i. Ahéré ló ń rẹ̀yìn olóko. Ọ̀ṣíbàtà nílékè odò. Eléyìí ń lọ.
Ẹ tẹ bá ṣáta máa gbé yín lọ.
Ṣé lè máa ṣáta?
Níbo lẹ ń lọ báyìí?
No, ibi ìgbà ẹni akọ̀ máa padà sí sàkóso.
Ẹ tó wà máa gbé yín.
A ti wà ní interchange báyìí. Koiki Media move closer to your doorstep. Àwọn ọmọ Yorùbá. Ṣé mọ́tò ilé tí lọ? Ṣó máa dúró ní àwọn náà?
Mo ti sọ fún ẹ pé ó ló máa jálẹ̀, òun máa lọ ní àǹfààní òun.
Wọ́n máa kámẹ́rà yẹn kí wọ́n ti dárẹ́ wù lẹ̀. Ẹ fún mi ní nose mask náà.
Ẹ kò sí lóṣù.
Àwọn máa ẹ náà. Ẹ jẹ́ fún ẹ.
A ti wà ní interchange báyìí. Koiki Media move closer to your doorstep. A ti wà ní interchange. Koiki Media move closer to your doorstep. A ti wà ní interchange. Yorùbá Nation Super Rally, no going back.
Koiki Media move closer to your doorstep. Live direct, live and direct. Yorùbá Nation Super Rally, Ogun State, àwọn ní interchange, Lagos Ibadan Expressway. No going back. Koiki, ó fẹ́ gbé. Wait o. A ti wà ní live and direct, Ṣàgámù interchange, under bridge, ibẹ̀ la wà. Koiki Media move closer to your doorstep. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Èmi nìyẹn o. Ẹ yàyà mọ́tò yẹn kọ́ ẹ Kudusi, ṣé ẹ ti gbé báàgì tó wà ní mọ́tò yẹn?
Ta ló gbé?
Bọ́ọ̀sì yẹn.
Ó dà pọ̀ fíìmù ló gbé.
Ẹ ó kẹ́ ẹ bèèrè lọ́wọ́ fún màá pé wọ́n lórí fún pàpàpà. Ẹ rà sà, ẹ rà sà. Koiki Media move closer to your doorstep.
Níbo ni ẹ? Ṣé ilẹ̀ tún lò?
Bẹ́ẹ̀ni.
Ẹ pé ẹ
Ìjọba ẹjọ́ gbogbo àgbáyé sábà ìtàwọn Yorùbá. Àlágbára láti dà lóògùn àníbọn. Ẹ ṣàánú Yorùbá. Yorùbá wà káàkiri gbogbo àgbáyé. Anímọ̀, alóye, alálùmọ́nì máa jẹ́ kí gbogbo nǹkan yìí wúlò fún wa. Ẹ ṣàánú gbogbo ọmọ Yorùbá o. Àwọn ọmọ Yorùbá à ń béèrè fún ìrànlọ́wọ́. They have your help. Please and please, all the world, come help us. You have been suffering. You have been slavery for our own land. Please and please, all the world, please help us to let us
Have our own country.
So to have our own country. I want to have our own country. We want to be our nation. We want to let our own gift what God give us to be grace all the world. Please and please help us. That is my own comment. Hi, Omola. Thank you.
Ẹ ṣé gan.
Eré làwa ṣe, a ò bá ti ìjà wá o. Ṣé báàgì ẹ wà lọ́wọ́ yín?
Ọlọ́ta kí ni ọbẹ̀ ta kí Bánà ẹ̀ lọ́bẹ̀ ta.
Ó wà ní mọ́tò òkè bánà ẹ̀ ní. Òkè òun dà. Kudusi àwọn ọ̀pá.
Ẹjọ́, ẹ bá ti rí ẹ̀sánà láàrin yín.
Seven.
Seven ata.
Kọ́sẹ̀tì ìwé ìdè.
Ẹ àwa lè dára mọ̀. Àwa dára wa. Ọ̀tún náà wà.